أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. أم حسب الذين يعملون السيئات أن يسبقونا ساء ما يحكمون. من كان يرجو لقاء الله فإن أجل الله لآت، هو السميع العليم. ومن جاهد فإنما يجاهد لنفسه، إن الله لغني عن العالمين. والذين آمنوا وعملوا الصالحات لنكفرن عنهم سيئاتهم ولنجزينهم أحسن الذي كانوا يعملون. ووصينا الإنسان بوالديه حسنا وإن جاهداك لتشرك بي ما ليس لك به علم فلا تطعهما، إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. والذين آمنوا وعملوا الصالحات لندخلنهم في الصالحين. ومن الناس من يقول آمنا بالله فإذا أوذي في الله جعل فتنة الناس كعذاب الله، ولئن جاء نصر من ربك ليقولن إنا كنا معكم، أوليس الله بأعلم بما في صدور العالمين. وليعلمن الله الذين آمنوا وليعلمن المنافقين. وقال الذين كفروا للذين آمنوا اتبعوا سبيلنا ولنحمل خطاياكم وما هم بحاملين من خطاياهم، وما هم بحاملين من خطاياهم من شيء، إنهم لكاذبون. وليحملن أثقالهم وأثقالا مع أثقالهم وليسألن يوم القيامة عما كانوا يفترون. ولقد أرسلنا نوحا إلى قومه فلبث فيهم ألف سنة إلا 50 عاما فأخذهم الطوفان وهم ظالمون.
Ba'da a'udhu billahi minash shaytanir rajim. Sura yìí, òun náà ni Suratul Ankabut. A rí pé Ankabut, ó jẹ́ ìkan ní inú orúkọ àwọn ẹranko àbí àwọn kòkòrò. Eléyìí náà ni èyí tí a mọ̀ sí aláǹtakùn. Ó sọ àpèjúwe aláǹtakùn. Ẹni pé ó ń ṣe àpèjúwe àwọn tó ṣe pé wọ́n ń ṣe ó pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba. Pẹ̀lú àwọn tó pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba yìí, onídà gẹ́gẹ́ bí aláǹtakùn tó ṣe kí ni tó kọ́lé. Pé ilé aláǹtakùn òun náà nìkan tí yìí ò lè faralé. Tàbárí a máa ṣàlàyé rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. So eléyìí ìtó bí orúkọ yẹn. Kí wá ní nǹkan tí Ọlọ́run ọba sọ nínú súrọ̀ náà? Nínú súrọ̀ náà, ó ń ṣàlàyé púpọ̀ nípa àwọn ẹni tí Ọlọ́run ọba tó gbin àdánwò wọn wò, tó gbin ìdánwò wọn wò nínú àwọn òjíṣẹ́ rẹ̀, Ànábì Nuhu ni, Ànábì Ibrahim ni, àti àwọn ànábì yòókù náà nínú àwọn tí Ọlọ́run bá gbin àdánwò wọn wò. Tẹ̀lé náà wá ní nǹkan tí Ọlọ́run bá fi bẹ̀rẹ̀ áyà náà, súrọ̀ náà. Ọlọ́run bá ní Alif Lam Mim. Alif Lam Mim tí Ọlọ́run bá dárúkọ ń bí. Eléyìí náà nínú àwọn aráàfin tí àwọn olùmọ̀ wọn máa ṣàlàyé pé kò sí ìtumọ̀ kan fún un. Torí pé àwọn ní al-huruful muqatta'a, àwọn ni àwọn aráàfin tí ṣe pé Ọlọ́run ọba tí wọ́n bẹ̀rẹ̀ àwọn àyà mi nínú Al-Qur'an. Àrígbòmí Ọlọ́run ọba ní Qaf, gbàmí Ọlọ́run á ní Taha àti àwọn míì bẹ́yẹn, àbí Alif Lam Mim Ha, Ha Mim Sad, àti gbogbo àwọn huruf tọ́lọ́run bá fi bẹ̀rẹ̀ Al-Qur'an. So àwọn nǹkan, àwọn aráàfin yìí, inú àwọn àmì wà ṣe pé àwọn wà fẹ́ tú pé ojújojú lọ́wọ́ gbogbo àwọn nǹkan tó wà nínú Al-Qur'an yẹn, nínú àwọn huruf yẹn, àwọn mọ̀ túmọ̀ rẹ̀. Wọ́n ní alif ó túmọ̀ nǹkan báyìí, láàmù ó túmọ̀ nǹkan báyìí, mímù ó túmọ̀ nǹkan báyìí, nínú àwọn ìsọkúsọ tó jẹ́ pé àwọn ọmọ fi túmọ̀ rẹ̀. Ṣùgbọ́n èyí tó lékè jùlọ nínú ọ̀rọ̀ àwọn àfáà, òun náà ni pé àwọn arábì, Ọlọ́run ọba nìkan náà ni ó mọ̀ nǹkan tó gbà lérò pẹ̀lú wọn. Yẹn ni àwọn ará tó ara wọn míì tán wá ní asmáwù, iná ni asmáwù súwárù ni, pé tá a bá ti rí wọn báyìí, igbó fi ń tọ́ka orúkọ àwọn súrà yẹn. Ṣùgbọ́n èyí tí ó lékè jùlọ ní ọ̀rọ̀ wọn, òun náà ni pé àwọn ará tí yóò ní ìtumọ̀, Ọlọ́run ọba náà ni ọba tí ó mọ nǹkan tó gbà lérò pẹ̀lú wọn. So, tá bá ti ń kà fún wa pé Alif Lam Mim, àánà máa mọ ní ní àjọ ọkọ̀ bẹ́yẹn pé Ọlọ́run ọba ló mọ nǹkan tó gbà lérò pẹ̀lú wọn. Tẹ́nìkan wá ní òun náà tún mọ nǹkan tọ́lọ́run bá gbà lérò, pé nǹkan báyìí, nǹkan báyìí, kó wá máa fi sọ̀sọ̀kúsọ, á ní kó mú dẹ̀lílù wá. Hati burhanakum. Tí ó bá ti wá rí dẹ̀lílù kan mú wá, kó wá ní ilmul ghaibi ni kó máa ṣe àpèmọ́ra ẹgbẹ́ òun ní máa kọ̀kọ̀, lè fi ṣe nǹkan tí ò tọ́ fún ọmọ àwọn àfáà ìdá Ọlọ́run ọba, ẹ̀nà ní kí ẹ máa pe àpèmọ́ra ìmọ̀ kọ̀kọ̀. Tọ́lọ́run bá ń sọnú áyà náà wípé Alif Lam Mim, àrí nínú bí àrígbómi tó ṣe pé Ọlọ́run bá dárúkọ Alif Lam Mim, tó ṣe pé a rí pé Alif Lam Mim yìí ìtumọ̀ ó mú ìtumọ̀ wá. Irú ẹ̀ á rí alam nashrah laka sadrak wa wada'na anka wizrak. Àgbẹ̀ alam nashrah, Alif Lam Mim ti bẹ̀yẹn, eléyìí mú ìtumọ̀ wá. Ọlọ́run ọba ló máa mọ̀ mú yẹn wá lọ́lọ́rọ̀ ní onítumọ̀ ní Ànábì náà lẹ́ ṣàlàyé rẹ̀. Ṣùgbọ́n ilé Ọlọ́run ọba kò pé ní alámú, Ànábì náà ó dẹ̀ ká ní alámú, tó kò wá tọ́ pé nìkan ká náà wà mọ́ ní alámú. Torí ẹ̀, nígbà tí Ànábì ń sọ àǹfààní tó wà ní ìmọ̀ ka Al-Qur'an, ó ní man qara'a harfan min kitabillah Falahu kaza wa kaza nínú ládá. Ibẹ̀ ẹnikẹ́ni tó bá ka harafi kan nínú Al-Qur'an yóò gba ládá báyìí, ládá báyìí, ládá báyìí. Ànábì wá ní wala aqul alif lam mim harfan, pé mi ò ká pé alif lam mim ó dúró fún harafi kan, bóyá kí n sọ pé alam nashra àbí kí ní alam ahasiba kí máa kà lọ bẹ́ẹ̀ nínú o. Tó ń sọ ni pé alifu harfu, lam harfu, wa mim harfu, pé ẹni tó bá ń kà á ní pé alif lam mim, pé gbogbo eléyìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bánábí náà ṣe mú wá ní pé alifu ládá ọ̀tọ̀ ni, láàmù yóò gba ládá ọ̀tọ̀, mímù yóò gba ládá ọ̀tọ̀. Pé bẹ́ẹ̀ wá ní tó bá ní alhamdu yóò gba ládá ní ẹyọ kọ̀ọ̀kan bẹ́yẹn. Ìtafẹ́ ló ń bí nípa ànábì fi alif lam mim òun náà fi ṣe àpèjúwe. Pẹ̀lẹ́ ń tọ́ka sí wípé alif lam mim lọ́tọ̀ Ọlọ́run ọba nìkan náà ló mọ tó gbà lérò pẹ̀lú rẹ̀. Ọlọ́run ọba ní ahasiba an-nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Ahasiba, alifu bẹ̀ ní alifu istifham, yẹn ni alifu tí ń ṣe ìbéèrè. Hasiba yahsabu, yẹn ni gọ́nà ẹ̀dùnnù, ìyẹn kí yẹn máa ní èròǹgbà. Eléyìí yàtọ̀ sí hasiba yahsibu. Tọ́wá ní hasiba yahsibu, ìyẹn ń ṣe ìṣirò, ìyẹn ń ka nǹkan pé owó ni ìyẹn ń kà wíwó pé àbí ìyẹn ń ṣe ìṣirò. Ṣùgbọ́n eléyìí hasiba yahsabu, pé ìyẹn ń rò, ìyẹn ní èròǹgbà, dọ́nà. Ọlọ́run bá wá ní ahasiba nasu an yutraku, ǹjẹ́ àwọn èèyàn rò wípé wọ́n fi àwọn rẹ̀ ní an yaqulu amanna, káwọn máa sọ wípé agbọ́lọ́wọ́n bá gbọ́ o, agbọ́lọ́wọ́n bá gbọ́ o, wa hum la yuftanun. Ṣáwọn rò pé Ọlọ́run ọba kan máa ní agbọ́lọ́wọ́n bá gbọ́ tẹ́ sọ yẹn o, wa hum la yuftanun, wọn ò ní dán wọn wò rárá, ọlọ́run bó kàn fi wọ́n lẹ̀ fà wọ́n lẹ̀ bẹ́ẹ̀ náà ni. Sọ Ọlọ́run bá wá ń béèrè rẹ̀ pé àkásùbà náà, ṣé àwọn èèyàn rò pé báwọn ṣe ń sọ fáwọn ọ̀gbọ́n ọba gbọ́ lẹ́nu lásán yẹn yẹn ti tó, Ọlọ́run bò ní ìdánwò wọn wò ni? Torí ẹ̀ òun náà bá fi ń lo kẹ́límà yẹn pé àyìn sọ̀rọ̀ kú àyàkúlù àmánà. Ẹnu pé tó bá lóun gba Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run ọba máa gbìdánwò rẹ̀ wò. Ẹni pé Ọlọ́run ọba máa put it under trial. Oríṣiríṣi ọ̀nà lẹ́ni Ọlọ́run ọba fi máa gbìdánwò yàn wò. Ìmọ̀ kó máa jẹ́ tara ni, ìmọ̀ kó máa jẹ́ tẹ̀mí ni, àbí ọ̀nà míì nínú àwọn ọ̀nà tọ́lọ́run ọba bẹ́ẹ̀ bá fi gbé ìdánwò yàn wò. Ṣùgbọ́n tọ́tọ́lọ́run ọba jẹ́ kó yé wa ní wípé ẹni tí Ọlọ́run ọba bá gbé ìdánwò rẹ̀ wò, ìṣẹ́gbẹ́ ẹni yẹn ó jẹ́ ọ̀tá Ọlọ́run ọba. Wípé ẹni tí ó mọ̀ kankan, tí ó gbọ́n àbí tí ó mọ Ọlọ́run ọba, ó ní nǹkan kan ṣẹlẹ̀ sínú àdánwò, yóò wà bẹ́ẹ̀ sí ní máa káwọ́ mọ́ rí, yóò máa jẹrẹ mọ́lẹ̀, yóò máa sọ̀sọ̀kúsọ pé a irú ìwò lélẹ̀ wọ́n Ọlọ́run ọba olùsọpọ́lọ́run ọba ní ẹ́, ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀sọ̀kúsọ. Ṣùgbọ́n rú ẹni àìmọ̀kan olójú kó máa sọ ilé. Torí ẹ̀ ìwọ tó bá pẹ̀rẹ̀ inú mi ní Ọlọ́run bó gbìdánwò ẹ̀wù. Torí ẹ̀ lọ́wọ́ bá bí sọ wípé ashaddu an-nas àdáàbà yawm al-qiyamah, aw ashaddu an-nas àdáàbà, nínú àwọn ẹgbẹ́ ṣe wípé ashaddu an-nas bala, àwọn tọ́lọ́wọ́ bó máa gbìdánwò wọn jù, tí ó máa gbìdánwò wọn wò jù, al-anbiya, yẹn ni àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, thumma as-salihun, lẹ́yìn náà àwọn ẹni rere, thumma al-amthal fal-amthal, àtàwọn tó fi tọ́jú àwọn ẹni báyìí. Iná ni wípé Ọlọ́wọ́ bó máa jùlọ́wọ́ àwọn èèyàn wò látara àwọn ẹni dáadáa, àwọn ẹni dáadáa, àwọn ẹni dáadáa, fal-amthal fal-amthal. Wọ́n ni yubtala rajul ala hasabi dini. Ọlọ́wọ́ bá ní a máa jùlọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn wò ní òǹdí wọn bí ó ṣe rí nínú ẹ̀sìn, bó ṣe gbọ́ lọ́wọ́ bá sí gbogbo sí. Fàyínkánà kìí ìsọ̀lábá, tó bá jẹ́ pé tó gbẹ̀sẹ̀ mú dáadáa ní zida fil bala, wípé Ọlọ́wọ́ bá ní a ṣe àlékún rẹ̀ Nínú àdánwò, a ṣe àlékún rẹ̀ nínú ìgbìdánwò, nínú trial, nínú affliction, nínú tribulation. So eléyìí túmọ̀ pé ẹ̀tọ́ náà bá bá dánwò, kò gbọ́dọ̀ wo wípé á Ọlọ́run bá kórìíra mi ni. Torí Ọlọ́run bá fi sọ pé ashaddu an-nasi balaa al-anbiya, àwọn tó rí àdánwò wọn máa tóbi jùlọ, àwọn náà làwọn ànábì Ọlọ́run ọba. Torí ẹ̀, Allah subhanahu wa ta'ala nínú àyà bòmí nínú Qur'an, ó sọ wípé a máa gbìdánwò àwọn èèyàn wò, tó ṣe pé ahasiba an-nasi an yaqulu amanna wa hum la yuftanun, pé ṣé àwọn èèyàn ó máa sọ lẹ́nu wọn pa gbọ́ náà bá gbọ́ ni táà ní gbìdánwò wọn wò. Nínú ìgbìdánwò wọn wò, Ọlọ́run bá ń sọ pé nínú àwọn nǹkan tó ti gbáwájú, àwọn náà ni ẹni tó ṣe wípé massatuhumul ba'sa'u wad-darra'u wa zulzilu hatta yaqul mata nasrullah ala inna nasrallahi qarib. Wípé nínú àwọn tí wọ́n ti gbáwájú, agbìdánwò wọn wò ní ti tara ní ní ti tẹ̀mí ní, tó ṣe wípé wà zulzilu, agbò wọ́n jìgìjìgì, hatta yaqul, tí tí àwọn náà fi ń sọ lẹ́nu wọn pé ìgbà wo ni ìrànlọ́wọ́ Ọlọ́run bá máa dé. Ọlọ́run bá wá ní inna nasrallahi qarib, pé dáadájú ìrànlọ́wọ́ Ọlọ́run ọba ó ti súnmọ́. Sọ ẹ tó bá lóun gbọ́ Ọlọ́run ọba gbọ́ bí àwọn ànábì Ọlọ́run ọba náà ni, Ọlọ́run ọba gbìdánwò wọn wò. Ó ń bẹ nínú àwọn ànábì Ọlọ́run ọba tó ṣe wípé Ọlọ́run ọba fún ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá gidi gan. Ní ẹ̀nà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ká ó dá ẹgẹ́ bí ẹka sọ pé gbogbo ilé ayé kọjú kọ́kọ́ yìí síyàn ni. Nígbà tí àwọn ará Mọ́kà tí wọ́n gbógun ti ànábì sallallahu alaihi wasallam, wọ́n kọ̀yìn sí tí tó fi fi Mọ́kà alẹ́ lọ sí Madina. Tó eléyìí lára àdánwò kan náà ni. Lára àdánwò yẹn náà, ìyàwó ànábì tó jẹ́ ẹni tí ó jẹ́ aláfẹ̀yìntì tó ń ran ànábì lọ́wọ́, yẹn náà ni Khadija, yàwá Khadija, àsìkò náà ó kú. Nínú ẹni tó tún dáàbò bo ànábì yẹn náà ni Abu Talib, yẹn náà tún kú. Tó tó ń ti bẹ́ẹ̀ náà ní àwọn kèfèrí Mákà wọn òyẹ̀wọ̀n ògbò ẹni tó ń fìtínà ànábì. Ànábì ò wá yẹ kò gbò ní ẹni tó dúró pẹ̀lú Ọlọ́run ọba pé ànífẹ́ lára ipé ìyàn ń jẹ́ ẹni Ọlọ́run ọba, òun náà ni pé Ọlọ́run ọba ó máa dáyàn wò. Onísọkúsọ èèyàn ló máa sọ lẹ́nu tiẹ̀ pé ìwọ tó bá lóyún ó jẹ́ ẹni Ọlọ́run ọba, ó wá lówó lọ́wọ́, pé à kó tètè lọ yẹrẹ wò, kó súnmọ́ Ọlọ́run ọba nìyẹn. Kò sẹ́nìkan tó sọ eléyìí. Nínú àdánwò Ọlọ́run ọba, ó lè máa wá ní gbólóhùn títẹnu, ó ṣe wípé àwọn èèyàn yóò máa bu ẹnu àtẹ́lù yàn, tí wọ́n máa fìtínà yàn pẹ̀lẹ́nu. Inú àdánwò Ọlọ́run ọba, ó lè jẹ́ àìsàn yóò máa bá yí, gẹ́gẹ́ bí ànábì Ayub tó ṣe pé ó bá àìsàn yìí títí títí. Nínú àdánwò Ọlọ́run ọba, ẹlòmíì ó lè jẹ́ pé owó ni ò ní ní, òṣì lọ́lọ́run ọba máa fi ta ẹni yẹn. Kò wá túmọ̀ sí wípé ẹni yóò fi ń ṣe ẹni Ọlọ́run ọba káàní olóhun lówó, olóhun jáfà kò ní mọ́tò, olóhun jáfà kò nílé, olóhun jáfà kò lówó lọ́wọ́, òṣì ń bàjá wà ní àìlè òfin ń ṣe ẹni Ọlọ́run ọba. Ìyẹn gan ló tún fi hàn pé ẹni Ọlọ́run ọba ní ẹ́. Nígbà tó ń wá òórí, Ọlọ́run bá fẹ́ jẹ́ ẹ̀wò mẹ́rin. Oríṣiríṣi ọ̀nà wa lọ́run lè gbà fi dányàn wò. Ọlọ́run lè má fowó dányàn wò, kó fi àwọn ará ilé èèyàn dányàn wò. Tó jẹ́ pé àwọn ará ilé burú sí, wọ́n mọ fìtínà ẹ̀, wọ́n mọ fúnná mẹ́. Bóyá ẹjọ́ ń gbé nìkan náà, wọ́n mọ plé rédíò, wọ́n mọ fi disturb ẹ. Àdánwò kan nìyẹn. Àbíkó lè jẹ́ pé òbí ni, Ọlọ́run bá lè fi àwọn òbí dán ọmọ wò, ó dẹ̀ lè fi ọmọ dán àwọn òbí wò, ó lè fọkọ dányàwó wò, ó dẹ̀ lè fi ìyàwó dán ọkọ wò. Tí wọ́n gbé eléyìí náà la pé èèyàn jẹ́ ẹni Ọlọ́run ọba, òun ni Ọlọ́run ọba ń gbòòyàn jìgìjì pẹ̀lú àwọn nǹkan èyí tó súnmọ́ yàn ní ìgbà ní àwọn nǹkan tí ó tẹ̀ súnmọ́ yàn rárá. Sọlọ́run bá fi ń sọ pé tí àwọn èèyàn rò wípé àyín sọ̀rọ̀ kù á fi àwọn lẹ̀ ní àyàkúlù àmánná, káwọn kan máa sọ pé agbọ́lọ́wọ́n bá gbọ́ lẹ́nu lásán. Wọ̀hún láàyè sànú táà ní wá dán wọn wò rárá.
So nínú àdánwò Ọlọ́run ọba, òun Ọlọ́run ọba fi mọ ẹni tó súnmọ́. Àbí ẹni tó bá súnmọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba tún dán wò. Ọba ṣe sọ̀bìrì. Àwa máa wo ẹni tí ó ṣe kíni, tí ó ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run ọba. Ẹlòmíì Ọlọ́run ọba lè fi ọmọ dán wò tí ò ní lọ́mọ rárá. Ẹlòmíì ò lè dúró pẹ̀lú ilé, yóò wá máa lọ káàkiri, kò sí gbogbo ṣọ́ọ̀ṣì tí ò dé rí, àbọ́dọ̀ babaláwo tí ò dé rí. Ó lára bí nǹkan nígbà yẹn ti ṣe pé àwa ìkéré díẹ̀ báyìí. Nígbà tó ọmọ rẹ̀ tó jẹ́ àkọ́bí, lẹ́yìn tó ti bí bí ọmọ márùn-ún, ṣùgbọ́n àkọ́bí rẹ̀ ó wá jẹ́ ọmọ tó máa ń jalè, tó máa ń gbébọn. Ó kàn gbọ́ pé àwọn ọlọ́pàá ti mú ni. Ìgbà tó gbọ́ pé àwọn ọlọ́pàá ti mú báyìí, ẹkún ló gbé délé, ó wá bẹ̀rẹ̀ sí ní mọ yíra mọ́lẹ̀. Kí ni nǹkan tó wá ń sọ jáde lẹ́nu ní pé òun kàgbákò gbogbo ẹbọ tó ń gbogbo nǹkan tó ń gbé, tó ń pa ẹran lọ sí bí òòṣà, tó ń pọn kinní kan lọ sí kinní, ó wá bẹ̀rẹ̀ sí máa sọ gbogbo ẹ̀ pé gbogbo ẹ̀ tí wá fẹ́ já sásán báyìí. Tó nítorí nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló jẹ́ ká mọ gbogbo àwọn nǹkan tó ṣe láwọn ọ̀nà tí ó tọ́ látara pé òun wọ́mọ, wípé ó ti pọn ewúrẹ́ lọ sí bí òòṣà rí, ó ti gbé ẹbọ lọ sí Ọ̀ṣun kìíní kan àbí odò kìíní kan. Gbogbo àwọn ilé ó wà nínú nǹkan tó ṣe pé Ọlọ́run bá fọmọ dán wò ni. Ṣùgbọ́n kàkà tí ó fi dúró tọlọ́run ọba, ó ti lọ tọ àwọn ọ̀nà tí ò tọ́. Tó padà bímọ yẹn o, ṣùgbọ́n lọ́dọ̀ ti tiẹ̀, ó máa gbà pé nǹkan tó ń ṣe yẹn, òun ló ràn òun lọ́wọ́, òun ló fún òun tó fi tètè rọmọdé. Ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala, òun lọba tó ń kádà gbogbo nǹkan. Yahabu liman yasha'u inathan wa yahabu liman yasha'u dhukuran, aw wa yahabu liman yasha'u dhukuranan wa inathan, aw yuzawwijuhum dhukuranan wa inathan. Yẹnu pé wọn a máa fún ẹni tó bá wù lọ́kùnrin, ẹni tó wù wọn á fún lóbìnrin, tó bá dẹ̀ wù wọn á pa á pọ̀. Ìgbé àtọkùnrin àtobìnrin kó wà lọ́dọ̀ ẹnìkan. Wa yaj'al ma yasha'u aqiman. Tó bá dẹ̀ wù Ọlọ́run, á ní ìwò tẹ̀ ní lọ́mọ kankan nípa àgàn ni. Ṣe tó wọn bá wá kádàrá mọ́ pé yóò bímọ, àbọ́lọ́run kádàrá mọ́ ọkùnrin ló wá ní pé yóò padà bímọ ọkùnrin yẹn, àbóbìnrin ló wá ní pé yóò padà bímọ obìnrin yẹn. Èyí tó bá wá pọ̀n tó gbé lẹ́bọ àbíléwúrẹ́ tó pọ̀n lọ sí bí òòṣà tó bá padà bímọ yẹn, ìyẹn kọ́ ló ràn án lọ́wọ́ o. Tó gbé nǹkan tó ti wà nù kádàrá ni, tó bá wà nù kádàrá pé kò ní bí ọkùnrin, kò bá máa odidi èèyàn lọ sí bí òòṣà wípé bóyá òun máa padà bí èèyàn yẹn lọ́mọ, kò ní bí o, torí pé ó ti wà nù kádàrá. Tó bá wà nù kádàrá wípé yóò bímọ ọkùnrin, tó bá máa ewúrẹ́ lọ sí bí òòṣà, àbó ṣe ẹbọ sọ́lọ́run ọba wá padà bímọ yẹn, ó túmọ̀ sí wípé ó ń ṣe ẹbọ sọ́lọ́run ọba nínú nǹkan tó ṣe pé àìnígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba, ó tún padà sí lọ ṣe ṣekúṣe. Ṣùgbọ́n náà wá ní ìtọ́lọ́run ọba ní òun a máa dányàn wò lóríṣiríṣi ni, walanabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal anfusi wal amwal wa bashiri sabirin wat thamarat wa bashiri sabirin. Ìpè a máa dányàn wò lóríṣiríṣi ọ̀nà ni, bishay'in minal khawf, àáfi ìbẹ̀rù, a lè jù ìbẹ̀rù sáwùjọ tó ṣe pé èèyàn máa ní ìpáyà ni, wal-ju' àbí ká ju ebi sáwùjọ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, káàrùn kọ́ gbẹ̀lẹ̀ ó máa ń ṣẹlẹ̀, àwọn èèyàn ní róúnjẹ jẹ, wọn ò ní rówó ná, gbogbo nǹkan yóò gbówó lórí, pé lára àdánwò látọ̀dọ̀ Ọlọ́run ni. Wa naqsin minal anfus wal amwal, minal anfus, a máa mú àdínkù bá nínú ẹ̀mí, bóyá nìkan lè kú nínú fámílì ni, nínú ara lé, nínú alásùnmọ́ ni, tó yẹ pé ilé yóò mọ̀ káyàn lára, àbíkọ́ náà bá tẹ̀ mú ìyà àìsàn kan ó jẹ́ kó ṣẹlẹ̀, bóyá àjàkáyé àrùn ni, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá láìpẹ́ yìí, yẹn náà ni àrùn meningitis, yírùn yírùn. Nígbà tó ṣẹlẹ̀, ìkan nínú àwọn gọ́ọ̀nà wọn ó ní a eléyìí o, ẹ̀ṣẹ̀ wa ó pọ̀ nìyẹn, pé yẹn ṣe Ọlọ́run ọba ni. So.
Ilé tó sọ kò sì sọ, ṣùgbọ́n látara ìmọ̀ nǹkan àti àìlágbọ́yé tó pọ̀ láwùjọ, àwọn kan bá bẹ̀rẹ̀ sí ní mọ́ sọ pé àà ẹ̀wù gọ́ọ̀nà onísọkúsọ, meningitis tó ṣe pé ìyàn ń rí ìwòsàn fún nǹkan báyìí báyìí ló mú àrùn yírùnyírùn wá. Ìpé tó yẹ pé nǹkan tí yẹn mọ̀ ni pé gọ́ọ̀nà wa ní ìṣẹ́ Ọlọ́run ọba ló bí kìíní yẹn, wípé ìpá láìmọ̀ kan ni. Hátà ìkan náà àwọn ọba wọn gan náà tó ṣe pé ẹni tó yẹ ká sọ fún tún mọ̀ díẹ̀, òun náà tún sọ pé irọ́ o, nísọkúsọ ni gọ́ọ̀nà yìí o, ipò ojú dúdú òun ló jẹ́ kó máa nǹkan tó yẹ pé ó fojú náà wípé àìsàn ni, ó wá ní ẹ̀ṣẹ̀ ló bí. Ẹ̀rí látara wípé kí àwọn ọba kàwé, ó wá ṣe kí ni, ó wá ka àṣìkà ìwé ló jẹ́ kó máa sọsọkúsọ yẹn. A nípa mọ́kàwé rárá o, kódà àwọn ń já gidi gan láwùjọ tá a wà yìí, ká lọ léèwé, ká kàwé, ká lọ lé kéwú, ká ní ìmọ̀ ìsìn Ọlọ́run ọba. Ṣùgbọ́n ẹni tí ò bá ní ọ̀làjú yìí, ṣe pé ọtún bá ẹ̀kọ́ ọ̀làjú ti kéwú nìkan ló ní, kò lọ́yàn ọ̀làjú ti wé, yóò bẹ̀rẹ̀ sí ní máa sọ̀sọkúsọ ni. Àbí ẹni tó jẹ́ pé ọ̀làjú ìwé ló ní, kò lọ́làjú ti kéwú, yóò sọ̀sọkúsọ náà ní pé ẹ̀ àìsàn tó yẹ pé wọ́n sọ pé nǹkan báyìí ló bí, látara nǹkan báyìí ló ti wá, kò ní lè ní ìtẹ̀, kò ní lè tó pọ̀ mọ́ pé àìsàn yìí àti nǹkan tó ń bí àìsàn yẹn gan, Ọlọ́run ọba gan fúnra rẹ̀ òun ló mọ gbogbo nǹkan. So kò ní jẹ́ kó lè ní ìtẹ̀. Ẹlòmíì ìtẹ̀ tún wá ní yóò kàwé, yóò kàké gẹ́gẹ́ bí tọba tá a sọ yẹn, ṣùgbọ́n ìwé rẹ̀ ó ti ń yí làákàyè débi wípé wọ́n ní àìsọkúsọ ni gọ́vnà yẹn sọ o. Ṣùgbọ́n gọ́vnà yẹn ní gbàtẹ́ ẹgbẹ́ òun náà mọ̀ kankan àti pé òṣèlú tí wọ́n ń ṣe, ó sáré dá ọ̀rọ̀ rẹ̀ padà. Ọ̀rọ̀ anábì ni o, ṣùgbọ́n ó ń tẹ́lẹ̀ láti yí pé àwọn ò sọ bẹ́ẹ̀ o, òun ò ní báyìí, òun ò sọ pé ẹ̀ṣẹ̀ bẹ́yẹn náà ni wọ́n sì òun gbọ́yé ni wọ́n ṣe òun kóòtù ni òun náà dá ń tẹ́lẹ̀ láti. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn bó ṣe rí náà nìyẹn pé lára àdánwò Ọlọ́run ọba òun náà ni kó ju àìsàn àjàkáyé kó ju sáwùjọ. Tó lára àdánwò Ọlọ́run ọba ni. Bákan náà ni ẹ̀ṣẹ̀ bá wọ̀ tó bá pọ̀ láwùjọ, gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam ti sọ pé ẹ̀ṣẹ̀ ò ní pọ̀ láwùjọ àyàfi kó ṣe pé Ọlọ́run ọba yóò máa ju àjàkáyé àrùn sílẹ̀. Fẹ́lẹ̀ kìí ṣe nǹkan tí yóò máa dá ọ̀tọ̀ rárá káná nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí kí ló wá bí, ká ní nǹkan báyìí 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 ló bí. Lẹ́yìn tá a ti mọ nǹkan tó bí yẹn, ká ní kò sí nínú mọ̀ Ọlọ́run ọba. Àti nǹkan tó bí yẹn àtẹni tó mọ̀ yẹn, gbogbo wọn pátá wọn ò pamọ́ kó nínú ìmọ̀ Ọlọ́run ọba. So eléyìí lára àdánwò ní wà naqsin minal amwali wal anfus was samarat àti gbogbo àwọn nǹkan irúgbìn. Ní ilé àbí oṣù mélòó kan up to now, ráìsì tó ṣe pé ó wà lárọ̀ọ́wọ́tó àwọn èèyàn, ó di nǹkan tó ga gidi gan tọ́wọ́ àwọn èèyàn tó má débi wípé wọ́n ẹ̀ṣẹ̀ wá ń gbé ráìsì kan fún wa, wọ́n ń pè ní ambọ̀dé ráìsì. Pẹ̀lẹ́ lára wípé àdánwò Ọlọ́run ọba ó ń ṣẹlẹ̀ náà nílé. So lára àdánwò Ọlọ́run ọba òní pé èèyàn ó máa ṣàpàdánù ìpàdánù ara wa. Ṣùgbọ́n kí lọ́wọ́ bá fà yọ lẹ́nu wà bá ṣẹlẹ̀ sọ̀bẹ̀rẹ̀ pé ìró ìdùnnú kó máa bá àwọn onísùúrù. Àwọn onísùúrù àwọn náà ní tó gbọ́ Ọlọ́run ọba gbọ́. Torí ẹ̀ lọ́wọ́ bá ti sọ pé mùmínì òdodo àti pé ṣé àwọn èèyàn rò wípé àáfi àwọn lẹ́ẹ̀kan máa sọ lẹ́nu wọn ní pé agbọ́ Ọlọ́run ọba gbọ́. Pẹ̀pẹ́ yóò ló ń gbọ́ Ọlọ́run ọba gbọ́, tí nǹkan bá wá kan ládánwò yóò bẹ̀rẹ̀ sí ní máa gbéra sánlẹ̀. Wọn àná ti ní laisa minna man latama al-khudud wa shaqqa al-juyub wa da'a bi da'wa al-jahiliyya. Pé kò sínú wa ẹni tí àdánwò bá kàn tó ṣe pé shaqqa al-juyub, yóò máa jára gbogbo aṣọ rẹ̀, yóò máa yí aṣọ mọ́ rẹ̀ lára. Wa da'a bi da'wa al-jahiliyya wa latama al-khudud, yóò máa gbájú ara ẹ̀ gbá rẹ̀ létí, ẹni tó bá tún mú dání tó tún gbá iná létí, yóò pé kò sínú wa lẹ́ni tó bá ń ṣe irú nǹkan báyìí o. Wa da'a bi da'wa al-jahiliyya, ó wá nígbà tí àdánwò bá wá kàn, yóò wá máa sọ sọkúsọ pé Ọlọ́run ò ṣe dá o, báwo ni nǹkan báyìí ṣe máa ṣẹlẹ̀ sí wa, Láti gbogbo nǹkan tá a ní àtún àrígbá ààrẹ owó náà ààrẹ kó wá mọ̀ wípé kò ṣe mùmí ní òdodo nìyẹn. Tó pé ònàlọ́run bí ní ayẹ̀kúlù àmánná, ẹ tó bá lóun gbọ́ Ọlọ́run ọba gbọ́, òun ò ní máa ṣe báyìí. Wàhùn láàyè sànú ni ó sì máa gbá àtúntí náà ń bọ̀, ọ̀nà tó wá ń gbàbọ̀ òun náà nìyẹn mọ̀. Àdánwò ń bọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọ̀nà tó ń gbàbọ̀ nìyẹn mọ̀. Torí pé Ọlọ́run ọba dá àwọn ànábì rẹ̀ wò, ó dán àwọn tí wọ́n tún tẹ̀lé wọn, ó dán wọn wò. Ànábì sallallahu alaihi wasallam wọ́n jagun, wọ́n ṣẹ́gun. Lára àdánwò Ọlọ́run ọba náà ni wípé kíyàn máa wà nínú ìdùnnú. Lára àdánwò Ọlọ́run ọba náà ní kíkẹ́ ìdàkejì kó máa kàyàn. Lára ìdàkejì ni pé wọ́n tún jagun tó ṣe pé wọ́n borí wọn. Ìborí tí wọ́n borí wọn ìyẹn ò ní ká lu ara Ọlọ́run. Ó dà pé ó kọ̀yìn sí mi lẹ́yìn látẹ̀mí lọ, èmi náà wá kọ̀yìn sí ẹ. Àti ò ṣe bẹ́ẹ̀. Tó sọ fún àwa náà pé ìwọ tó bá lọ gbọ́ Ọlọ́run bá gbọ́, tánà ó bá kẹ̀ ó gbọ́dọ̀ wá kọ̀yìn sọ́nà bá gbà Ọlọ́run látẹ̀mí lọ o, ìwà kírun mọ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ìyẹn gan ni wọ́n tún gbọ́dọ̀ fi súnmọ́ Ọlọ́run ọba ṣe. Àbíkẹ́ àwọn ará látẹ̀mí lọ o, rẹ̀ gẹ́gẹ́ bí ẹni wípé èmi yìí orúkọ tí mo ń jẹ́ ní orúkọ mùsùlùmí, èmi ni mo fẹ́ yí padà. Àìmọye bẹ́ẹ̀ nínú àwọn ọmọ mùsùlùmí pípẹ́ àdánwò kékeré kan, ẹni tó ṣe wípé òun fúnra rẹ̀ náà aládánwò ni òun wá tún gbé àdánwò tẹ̀ lọ bá mùsíbà. Fọlọ́n bá kó sọ wá níbi eléyìí. Tọ́lọ́n bá ń sọ nípa Ànábì Ibrahim pé wa idh ibtala Ibrahima rabbuhu bi kalimatin fatammahunna qala inni ja'iluka linnasi imama. Pé bàtà ajá Ànábì Ibrahim wò bi kalimatin, pẹ̀lú gbólóhùn kan, fatammahunna, àwa pé gbólóhùn yìí. Lẹ́yìn náà kánábì Ibrahim tọ́lọ́ bá ṣe ìgbìdánwò rẹ̀, ó dẹ̀ pass. Wọ́n bá ní inni ja'iluka linnasi imama, láti ní lọ àfi ẹ́ ṣe aṣíwájú fáwọn èèyàn. So bẹ́ẹ̀ náà ló sì máa ń fẹ́ nìkọ̀ọ̀kan ẹni tó bá lóun gbọ́ Ọlọ́run bá gbọ́, ìgbọ́ Ọlọ́run bá gbọ́ kò ní máa jẹ́ lóore ṣe lásán pẹ̀lẹ́nu lásán. Ìgbọ́ Ọlọ́run bá gbọ́ wa ó gbọ́dọ̀ máa rinlẹ̀ lọ́kàn wa, lẹ́yìn tá à ń fi gbólóhùn ẹnu wa sọ, ó rinlẹ̀ lọ́kàn wa. A dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀ pẹ̀lú oríkèéríkèé ara wa. Nígbà tó Ọlọ́run bá bá ń dán wa wò, á jẹ́ kí ọkàn wa kó rinlẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba. Láyé Ànábì sallallahu alaihi wasallam, ààrẹ àwọn tí wọ́n dánwò nínú àwọn sàhábà ṣe pé àwọn kèfèrí Mákà wọ́n fìtínà wọn débi wípé wọ́n nà wọ́n gidi gan. Inú wọn ni Ammar ibn Yasir wà, inú wọn ni Bilal ibn Rabah wà, àti àwọn sàhábà míì náà tí wọ́n fìyà jẹ wọ́n torí pé wọ́n láwọn gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ ni wọ́n yẹ fún ògbò ní ẹni tó dúró tọ́ Ọlọ́run ọba. Ammar ibn Yasir wọ́n nà á débi wípé wọ́n ní kó máa kọ ànábì, kó máa kọ Ọlọ́run ọba. Pàtó sọ gbogbo eléyìí tó di wípé wọ́n filẹ̀. Lẹ́yìn náà ni wọ́n gbé àwọn tí wọ́n rí bí pé kí wọ́n ti nàyàn ṣe léṣe sílẹ̀ lẹ̀, àwọn agbègbè ọ̀dọ̀ ànábì pé à lágbájá ló ń banújẹ́ wájú ànábì pé à wọ́n ti jẹ́ ìsọ̀sọ́kúsọ lé ní o, wọ́n ti ní dé kí n sọ wípé ní ìgbà wa ànábì gbọ́, ní ìgbọ́ lọ́wọ́ bá gbọ́. Kí ni ànábì ń lé lọ́wọ́ rẹ̀? Ànábì sọ pé báwo lọ́kàn rẹ, kaifa qalbik, báwo lọ́kàn rẹ nígbà tí wọ́n ń bẹ̀rẹ̀ àwọn nǹkan yìí lọ́wọ́ ẹ̀? Tó sọ pé ọkàn òun kò yẹ kò gbò ní ẹni tó gbọ́ lọ́wọ́ bá gbọ́. Ànábì wa ń sọ wípé tí wọ́n bá tún wá ìdí ìtàn tún béèrè irú kan yìí lọ́wọ́ ẹ̀, tún sọ nǹkan tí ó sọ yẹn. Torí ẹ̀ lọ́wọ́ bá fi ń sọ àyà illa man ukriha wa qalbuhu mutma'innun bil iman. Ẹni tó kàn ẹ̀ bá rinlẹ̀ tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ sí sí, tó bá wá fọ́ọ̀tẹ̀ tán kọ̀ǹpẹ́lẹ̀ pé ó yá máa sọ nǹkan tó tako ìgbàgbọ́ ẹ̀, bóyá fẹ́ pààyàn ni tó náà rẹ̀ ti tó fojú ọ̀kan yín àìwọ́ pé ẹ láfà, bóyá sọ pé òfin ṣàfà sópò gbọ́ lọ́wọ́ bá gbọ́, kán lè gbébọn sí lórí ilé wọ́n ti fẹ́ tẹ́ẹ̀sì ẹ̀wò láti agbègbè yẹn nìyẹn, ìgbìdánwò ẹ̀wò yẹn. So ìkélé tó bá gbé mọ́nì òun gbé kó sọ nǹkan tí wọ́n ní kó sọ yẹn, lókùn ìgbà tọ́kàn rẹ̀ bá ti rinlẹ̀ pé irọ́ nǹkan tí wọ́n ní sọ yìí mo kàn ń sọ lẹ́nu lásán ni, ó tako nǹkan tó wà lọ́kàn mi nípa ìnígbàgbọ́ sọ́lọ́run. Tó eléyìí ni Èyí tí Ọlọ́run ọba ń sọ pé àyà àti ẹni tí wọ́n bá fọ́ọ̀sì wípé wọ́n sọ ìsọkúsọ lẹ́nu ẹ̀. So ìgbìdánwò oríṣiríṣi ọ̀nà ló lè gbà wá, ṣùgbọ́n àwọn wo ló wá ń wá fún àwọn náà ni ẹni tó jẹ́ mùmínì tó bá lóun gba Ọlọ́run bá gbọ́, Ọlọ́run bó dán wò. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run bá wá ń fẹ́ lọ́dọ̀ wa, Ọlọ́run bá ń sọ gẹ́gẹ́ bá sallallahu alaihi wasallam ṣe sọ nínú hadith wípé ajaban lil mu'minina, ajaban wípé ọ̀rọ̀ mùmìnì ó máa ń ṣe, ó jẹ́ ìmọ̀ fọ́lọ́run ọba. Idha asabahu khairan sabara shakara fahuwa khairun lahu, wa in asabahu sharran shakara fahuwa khairun lahu, sabara fahuwa khairun lahu. Wípé ọ̀rọ̀ mùmìnì ó máa ń jẹ́ àdá ìmọ̀ fún Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹni pé a máa jọ Ọlọ́run ọba lójú, ó dẹ̀ dùn mọ́ Ọlọ́run ọba. Mùmìnì ni ẹni tó pe ẹ̀ ní mùmìnì, ayẹ̀kúlù àmánná, tó sọ pé òun gbọ́ Ọlọ́run ọba gbọ́, òun náà ni nígbà tí àdánwò bá kàn ní dáadáa, torí pé nǹkan dáadáa tí dáadáa bá kàn yàn kí wọ́n mọ̀ pé àdánwò ní lọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n ní ìdá iná sọ́ọ̀bà ò khairan, tí dáadáa bá kàn, ṣàkàrọ̀ fahuwa khairul lahu, yóò dúpẹ́ fọ́lọ́run ọba wípé yóò tún fi gbalada lórí ẹ̀. Tó ẹ̀ńtá dáadáa kàn kò gbọ́dọ̀ wá máa fi yọ àwọn yòókù pé àwa súnmọ́ lọ́wọ́ ni ẹ̀ mo bá wá sí ń ṣe, kó wá máa fi yọ àwọn ọmọ ìyá rẹ̀ lẹ́yìn ò dáa. Ìpè kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, fahuwa khairul lahu, yóò gbalada lórí ẹ̀. Wàyí náà sọ́ọ̀bà wú sharran, tí ìdàkejì bá wá kàn, àìdá kan, aburú kan, sọ́bàrọ̀, yóò ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run ọba pé mùmìnì nìyẹn, fahuwa khairul lahu, yóò tún gbalada lórí rẹ̀ pé lè dá fún bẹ́yẹn tó ló tún gbalada. Tó lè jẹ́ ẹni tí wọ́n bá dánwò, tí ó bá rí ìbùdánwò lọ́dọ̀ Ọlọ́run ọba, sùúrù lọ́lọ́run bá ń fẹ́ lọ́dọ̀ wa. So ní Ọlọ́run bá ní wahum la yuftanun, ẹnìkan ò gbọ́dọ̀ wò ó pé òun jẹ́ olùgbàgbọ́ Ọlọ́run ọba wá ní fìtínà oníkan òun, fìtínà lè kàn á gbọ́dọ̀ yàwó. Torí Ọlọ́run bá sọ pé inna amwalukum wa auladukum fitna, ipé owó yín, dúkìá yín tẹ́ ní owó yín àtàwọn ọmọ yín náà ní fitna, àdánwò ló jẹ́ fún yín. So nígbà tí bàtọ́ Ọlọ́run bá bá wá tí wọ́n ṣe àdánwò fún yàn, kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run ọba. Ayé náà nábì Ọlọ́run ọba tọ́lọ́run bá fi ọmọ dánwò, ẹwà nábì Nuh, nígbà tí ìyàn tó fi ọdún ní mélòó kan tó kọ́ ọkọ̀ ńláńlá, tó wá bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn èèyàn wípé ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wá síbi ìgbàlá yín o. Kó wáyé pé ìyàwó rẹ̀ àtọmọ kan ní àìrọ́ o, àwọn ò ní tẹ̀lé bàbá wa o, pé bàbá wa káwọn àwọn sọ bí àwọn yòókù pé bàbá wa ti ya wèrè. Ẹ̀yin ẹ̀wò ẹ̀wò àdánwò ńláńlá, ọmọ bíi pé ọmọ tí èèyàn tọ́ tí èèyàn náà ń rè fúnra èèyàn nítojú èèyàn tó ti dàgbà, ó wá dé stéèjì wípé ṣé wọn ní ìkan tí ó mọ oríire ẹ wá nìkan máa sọ pé bàbá mi ò tẹ̀lé yín o. Tí òjò yẹn bá ti rọ̀, àwa máa lọ sá lọ síbi àpáta kan kẹtọ́ máa nẹ́bí inú sọ fún nìyẹn. Ṣe ilé ìká nẹ́bí inú lára gidi gan débi wípé ó sọ fún Ọlọ́run ọba pé Ọlọ́run ọba, irú èwo ló fi kàn mí? Ọlọ́run ọba sọ pé ọmọ tó ń sọ yẹn o, lẹ́yìn sábìnà kìí ṣe ọmọ rẹ, ìnáwó waladun sọ́ọ̀lẹ̀ gáírù sọ́ọ̀lẹ̀, wípé kìí ṣe ọmọ dáadáa, kìí ṣe ọmọ ẹ lọmọ yẹn. Sọ ilé àdánwò nìyẹn pé ọmọ ẹ kò ní bẹ́ẹ̀ wọ àlùjánnà. Ilé ìtóbi tóbi nínú àdánwò nígbèlè. Ṣùgbọ́n ìyẹn ò sọ kò jẹ́ kò torí ẹ̀ kó wá ní à tọ́mọ mi ò bá ti tẹ̀lé mi wọnú ọkọ̀ yìí, tí ó tẹ̀lé mi wọnú ṣípù yìí, ó dàbí pé nǹkan tó kù ní pé èmi náà lọ mọ́ Ọlọ́run nínú èmi náà kọ́ tiẹ̀. Ànábì ní òṣèlè pẹ̀lẹ́ yìí túmọ̀ sí pé gbogbo wa náà oríṣiríṣi ọ̀nà àbí ààyè tí àdánwò yẹn bá gbà wá, àgbọ̀rọ̀ kọ̀yìn sọ́lọ́run ọba. Ọlọ́run bá ní walaqad fatanna alladhina min qablihim, ìgbẹ́ a ti gbìdánwò àwọn tó síwájú wọn wò, a ti fìtínà àwọn tó síwájú wọn wò. Nínú àwọn tó síwájú wọn, òun Ọlọ́run bá sọ wípé masatuhum bilbasa'i wad-darra'i, a ní wọn lára gidi gan nínú ìnira títẹ́ bí ní ìnira títẹ́ ara ní ètò ṣe pé àìsàn kàn wọ́n.
Hatta yaqulu mata nasrullah, táwọn náà fi ń béèrè pé ìgbà ó ní ìrànlọ́wọ́ Ọlọ́run bá máa dé. Ọlọ́wà ní ala inna nasrullahi qarib, pa dájájú ìrànlọ́wọ́ Ọlọ́run bá ti súnmọ́, torí pé Ọlọ́run bá ní inna ma'al usri yusra, fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra. Pé àyí dájúdájú lẹ́yìn ìnira ìdẹ̀kùn bẹ́ẹ̀. Sọ ẹni tí Ọlọ́run bá bá dán òkú náà ti gbà lọ́kàn gbá ànífẹ́ ìṣípayá ń bọ̀. Ọlọ́run bá ní walaqad fatanna alladhina min qablihim, àwọn tó síwájú wọn, tó síwájú yín àti gbìdánwò wọn wo, àwọn náà rí ìnira. Nǹkan tá a bá sọ pé bóyá ọ̀gbẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ sí wa ní, èyí tó jù bẹ́ẹ̀ lọ ṣẹlẹ̀ sí wọn. Ebi ló ń pa wá ní, èyí tó jù bẹ́ẹ̀ lọ ṣẹlẹ̀ sí wọn. Àwọn ará àdúgbò kọ̀yìn sí wa ní, èyí tó jù bẹ́ẹ̀ lọ ó ṣẹlẹ̀ sí wọn. Àwọn ará ilé wa wọn ò gbọ́ sí nǹkan tá ń pè wá sí ni, bóyá ìyàwó ò gbọ́rọ̀ sí wa lẹ́nu ni, ọmọ ò gbọ́ sí nǹkan tá ń pè sí tọlọ́run ọba ni. Ọlọ́ba ní èyí tó jù yẹn lọ ó ṣẹlẹ̀ sí wọn. Walaqad fatanna alladhina min qablihim, gbà láwọn tó síwájú wọn agbìdánwò wọn wò. Tàbá ní ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, Ànábì Ibrahim agbìdánwò rẹ̀ wò débi wípé àwọn tó jẹ́ àwọn alágbègbè ẹ̀fọn bí pé kí àwọn kí gbogbo òlú kan sọ pé alágbájá, ẹ jẹ́ ká mú nítorí nǹkan tó ló ń gbàgbọ́ yẹn, ẹ jẹ́ ká lọ jù sínú iná. Ẹ̀yin ẹ wo bí tí àdánwò yẹn lè dé. Bàbá náà wà ń bẹ̀ o, àwọn amú ọmọ ẹ̀fẹ́ já lọ jù sínú náà yẹn, Ànábì Ibrahim. Kí lẹ̀ ní ẹ̀ṣẹ̀ rẹ̀? Ẹ̀ṣẹ̀ náà ni wípé kò nígbàgbọ́ sí nǹkan tí wọ́n nígbàgbọ́ sí. Lẹ́yìn náà ní bàtà wọn wá kó àwọn òòṣà wọn kalẹ̀, tóun náà ń bèèrè lọ́wọ́ pé kí làwọn ilé ìtẹ́ kó kalẹ̀ tó ṣe wa antum laha aakifun, tó ṣe pé ẹ̀ ń kúnlẹ̀ fún wọn, ẹ̀ ń gbóúnjẹ fún wọn, ẹ̀ ń forí balẹ̀ fún wọn, kí làwọn nǹkan yìí? Ìpé tí wọ́n gbọ́rọ̀ ni tẹ bá bèèrè ọ̀rọ̀ wọn, tí wọ́n lè gbá nǹkan mú tẹ bá gbé fún wọn ni? Gbogbo àwọn nǹkan yìí òun ni nǹkan tó ṣe kún ṣèbéèrè lọ wọn kó tó di pé òun gan fún rẹ̀ nígbà tí wọ́n lọ tán, tó wá mú àwọn òòṣà yẹn tó fún tó rún wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ó wá fi ẹyọ kan tó tóbi jùlọ ń bẹ̀ wá fi àáké kọ́ Ọlọ́run. Bàtà wọn dé pé à kí ló wá ní irú èwo ló ṣe àwọn Ọlọ́run wa yìí? Wọ́n ń béèrè lọ́wọ́ òun gangan fúnra rẹ̀. Ẹ wo bí pé kọ́mọ kékeré kó máa jẹ́ káwọn náà máa rí bí wọ́n ṣe stupid sí pé ìwé àwọn kan tẹ́ ń jọ́sìn fún ni, ẹ bèrè lọ́wọ́ rẹ̀. Sàwọn fúnra náà wá ń wora wọn bẹ́ẹ̀ ni pé à ẹ̀dùn náà ṣé wọ́n wá ń darí ẹ̀ sí ṣé bó mọ̀ pé àwọn nǹkan yóò fi sọ òkú tó wá ní ká máa béèrè question lọ́wọ́ wọn. Ẹ̀yin náà wòran. So ìkànnù àwọn tánjọ tó wà mẹ́lẹ̀ wá ní à agbọ́tọ́mọ kékeré kan sọ wípé òun máa ṣe nǹkan báyìí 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 o. So Ànábì Ibrahim náà sọ yẹn. Kí ni wọ́n á ṣe? Gbogbo Olúwa parapọ̀ wípé ó yá, ẹ lọ jù sínú náà, kó tó di pé Ọlọ́run bá ní kul ya naru kuni bardan wa salaman ala Ibrahim, pé ìwọ náà ó yá máa jẹ́ nǹkan tutù tó tutù, wa salaman àti nǹkan àlàáfíà. Torí pé tá a bá ní kí nǹkan tutù, tá bá fihàn sí abẹ́ AC báyìí sí, kán wá sí gbogbo AC yẹn mọ́lẹ̀, kán wá tilẹ̀kùn mọ́ wa nìkan tútù yẹn, tí ò bá sí sàlámù níbẹ̀, tí ò sí àlàáfíà bẹ́ẹ̀, èèyàn lè gan mọ́ bẹ́ẹ̀, èèyàn lè kú sínú bẹ̀. Ṣùgbọ́n náà bá ní kú ní bardan wa salaman, kó tutù iná yìí o, kàkà tí ó máa jó, kó jẹ́ nǹkan tutù, kó tún wá jẹ́ nǹkan àlàáfíà, ìtutù tí ò ní mú nira wá bá, tí ó lè ní ṣe kí ni, tí ò ní tún jẹ́ kó tún wá kó jẹ́ pé iná ló ń sá fún tẹ́lẹ̀ pé kó má kú ikú iná, kó tó wáyé pé ikú òtútù yóò wá kú síbẹ̀, pé kó jẹ́ ìtutù àtàláfíà. Ọlọ́run bá ṣe fún Ànábì Ibrahim tó di dóòlà rẹ̀. Tó ilé ó fi hàn wípé àdánwò lára pé walaqad fatanna alladhina min qablihim, pé àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́ tó ti síwájú yín bá ṣe fìtínà wọn yẹn, tá a dá wọn náà wò, Ànábì Ibrahim yẹn. Àrí ànábì Àyùbù náà, nígbà tí Ọlọ́run bá fi àìsàn tó fi kàn án ní masaniya dóòr, tó wá ń ké pé Ọlọ́run ọba gbá Ọlọ́run ọba, àìsàn yìí wá pọ̀ báyìí o. Ọlọ́run bá lẹ̀ ṣe kí ni? Ọlọ́run bá fún ní ìwòsàn.
Ẹ wo Ànábì Yusuf náà, tó yẹ bá àwọn ẹbí rẹ̀, ó dà gẹ́gẹ́ bí kí yẹn wà nínú ẹbí, kí yẹn wà family meeting, káwọn family yẹn wá kó àwọn jọ kí wọ́n sọ pé ẹ̀kan tá a máa ṣe báyìí nísìnyí pé lágbájá tó wà láàárín wa yìí, ó dà gẹ́gẹ́ bí ẹni wípé òun fẹ́ lọ́kìkì ẹgbẹ́ máa ṣáìdì sí gbogbo wa lọ, ilé ẹjí ká parapọ̀ ká lọ jù sí kànga. Ẹ wò, àdánwò kan náà nìyẹn. Ọlọ́run bá fi àwọn ọmọ ìyá rẹ̀, ó fi ṣe àdánwò fún lára pé òun nígbàgbọ́. Wa laqad fatanna alladhina min qablihim, nípa àti gbìdánwò àwọn tó síwájú wọn wò nínú ẹ̀ náà nìyẹn. Òun tó bá lọ gbọ́ lọ́wọ́ bá gbọ́, òun náà ni ànábì náà sọ yẹn, ashaddu nnasi fitna aw bala, ẹni àwọn tí àdánwò wọn tóbi jùlọ, tó ń le jùlọ, ọ̀nà ni àmbíyá, àwọn ànábì Ọlọ́run ọba. Thumma salihin, lẹ́yìn náà àwọn ẹni rere. Tó ìwọ náà tó bá pèrè ẹlẹ́ni rere, tó gbọ́ lọ́wọ́ bá gbọ́, tó ń kírun bó ṣe yẹ kó kí, tó ń gbàwẹ̀ bó ṣe yẹ kó gbà, olówó yọ zàká, olówó ṣe ájì lọ sí Ọlọ́run ọba, nígbàkigbà tí àdánwò Ọlọ́run ọba wá dé, ó gbọ́dọ̀ wá wò pé á tó ti bí mo ṣe ń sin Ọlọ́run ọba tó, tí mo ń ṣe gbogbo nǹkan tọ́lọ́run ọba fún mi ni mo fi ń sìn, ó tún wá lè mọ gbé àdánwò wá bá mi pé á Ọlọ́run ọba wá máa sọ̀sọ́kúsọ ni. Kò sí nínú ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ kí ẹ máa ṣe kí ni kó máa sọ̀sọ́kúsọ yìí. Ẹ wo àwọn fámìlì ju Ànábì Yusuf, Ọlọ́run ọba ló tún wá dóòlà rẹ̀. Ó tún dóòlà rẹ̀, ó tún gbé lọ síbòmí, ibi tí wọ́n tún gbé lọ ní ìlú Mísírọ̀. Ibẹ̀ náà làwọn yẹn náà tún ṣe kí ni, àwọn obìnrin náà tún wá pèsè pèrò pé à ànílágbájá, ó dà pé ó ń fọ́ọ̀mù lẹ́vù ni, ó dà pé ó ń ṣú ara ẹ̀ fóun ló ń fáìn jùlọ. Tó dà gẹ́gẹ́ bí tí ó gba obìnrin àdúgbò kan ní, ó dà pé àbí kí ó gbó ká ní ká mọ́ mú ìyẹn ká ní àwọn aṣẹ́wó àdúgbò kan ní àfáà yẹn wọ́n ń ṣe wípé ẹni Ọlọ́run a máa gbídánwò ẹ̀wò. Kí ó gba aṣẹ́wó àdúgbò kan wá parapọ̀, kí ó gbọ́n wá ní nǹkan tá a máa ṣe ni pé a máa parọ́ wọn pé ó ṣe zìnà pẹ̀lú wa, àbó fẹ́ ṣe zìnà pẹ̀lú wa. So ilé lára ìdánwò kan nìyẹn náà tí yóò tẹ̀lé imagine ló lè fi wá tí a bá ní ọ̀pọ̀lọpọ̀ bàbá tó bẹ́ẹ̀ náà ló ṣe rí fún Ànábì Yusuf, débi wípé gbogbo wọn wọ́n pèsè pèrò lórí ẹ̀ kó lè bá ṣáàfẹ́ wọn. Nígbà tí ò fẹ́ wọn, wọn ni ó dà pé ṣíṣe kù inú nǹkan yẹn wá ní kán fi rọ́ zìnà mọ́. Yẹn náà ni olówó rẹ̀ fi, ìyàwó olówó rẹ̀ fi rọ́ zìnà mọ́ pé lágbájá ó fẹ́ ṣe zìnà pẹ̀lú mi ní o. Tòun ti bẹ́ẹ̀ náà ni wọ́n ti Ànábì Yusuf mọ́ inú ẹ̀wọ̀n. Ànábì Yusuf jẹ́ padà jáde inú ẹ̀wọ̀n ní ẹni tó ṣe pé wọ́n ní àwọn obìnrin tí wọ́n parọ́ mọ́ mi lánàá, ó yẹ kí wọ́n ẹbìnrin nǹkan tó ṣẹlẹ̀ yẹn, gbogbo ẹ̀ padà wá sí, gbogbo ẹ̀ pátá ló padà wá sí. So eléyìí tí ń ṣe àfihàn wípé walaqad fatanna alladhina min qablihim, ìgbìdánwò àwọn tó ti síwájú wọn wò, eléyìí kò bẹ̀rẹ̀ lórí àwọn ànábì nìkan, bẹ́ẹ̀ náà ni àwọn tó tún jẹ́ àwọn ẹmẹ̀wà wọn, àwọn ẹni rere, ẹni tó bá ti lóhun ẹni rere o, tó gbọ́ lọ́wọ́ bá gbọ́, ń ṣe ìṣàdánwò ni. Ẹ wo Imam Ahmad rahimahullah rahmatan wasi'a. Imam Ahmad òun ni ètò àwọn olùmọ̀ máa pè ní Imam Ahli Sunna wal Jamaa. Láà fìtínà tọ́lọ́wọ́ bá fi kàn, àdánwò tó ṣẹlẹ̀ sí òun, òun náà ni fitnatu khalqil Qur'an. Ó ṣẹlẹ̀ lásìkò rẹ̀ táwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ pé Al-Qur'an tẹ́ rí yìí o, bọ́lọ́wọ́ bá ṣe dá gbogbo wa, táwọn òbí wa bí wa, bẹ́ẹ̀ náà lọ́wọ́ bá dá Qur'an náà bó ṣe dẹ́dàá. Sọ wá ní káwọn èèyàn máa sọ bẹ́ẹ̀, ẹni tí ò bá ti wá sọ bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fìtínà wọn. Àwọn míì wà tí wọ́n pa, àwọn míì wà tí wọ́n nà tí wọ́n ti mẹ́wọ̀n. Irú wọn á ní ànábì, irú wọn ní ẹni rere ẹ̀ náà ni Imam Ahmad. Wọ́n nà títí, wọ́n fi àjẹ́, wọ́n ti mẹ́wọ̀n títí pé kó sáà sọ wípé Kùránù ẹ̀dá Ọlọ́run ọba ni, pé kìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ẹ̀wò àyítáwa máa sọ lé níta ẹni kó kàn sọ pé kàlámù ńlá kọ pé ẹ̀dá Ọlọ́run ọba ni. Ẹ̀wò wọ́n fi ilé ìdán àdánwò ló jẹ́. Ó rẹ̀ ṣe kí ni, ó dúró pẹ̀lú gbólóhùn ẹ̀dá níṣẹ́ kìí ṣe Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, kì í ṣe ẹ̀dá Ọlọ́run. Eléyìí dẹ̀ padà wà, ó padà wà bẹ́ẹ̀ títí tó ṣe pé ọba yẹn fi kú, tọ́ba ní ìfi padà wá jẹ. So ó wá padà jẹ́ ìgbádùn fún. Bẹ́ẹ̀ náà rẹ̀ ni inú àwọn àfáàgbà Sheikhul Islam Ibn Taymiyyah, òun náà wà ní àwọn tó yẹ pé Ọlọ́run bá gbìdánwò rẹ̀ wò. Ara ìgbìdánwò rẹ̀ kí àwọn àfáàlú kan pa àpọ̀ pé àfáà iṣẹ́ wájẹ́ pò nìkan ló mọ̀ jù, gbogbo nǹkan tá ń bèèrè ló mọ̀. Àwọn awá nǹkan, àwọn awá irọ́ kan, àwọn àti ìmọ̀ lẹ́sẹ̀, wọ́n lè gbé ọ̀rọ̀ ẹ̀ lọ sọ́dọ̀ ọba. Ọba dẹ̀ ìmọ̀ ẹ̀wọ̀n, ní ẹ̀wọ̀n ló padà kú sí. Ṣùgbọ́n ẹni yìí jẹ́ ní àwọn ìmáàmù tó ṣe pé àwọn ní kúdùwà fún wa, àwọn ní ọ̀dọ̀ wọn láti ní àwọn àgbọ́yé àwọn ẹ̀sìn wa, torí pé bó ṣe wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam àtàwọn tó tẹ̀lé, àwọn tó ń tẹ̀lé, bẹ́ẹ̀ náà ni nǹkan tí ẹni náà ṣe pèpè sí. Ẹ wo ìmáàmù Bukhari náà, Ọlọ́run bá gbìdánwò rẹ̀ wò débi wípé nígbà tí wọ́n ń sọ ọ̀rọ̀ khalqul Qur'an yìí náà ni nípa ní ẹ̀dá Ọlọ́run bá ní Qur'an. So àwọn kan bá parọ́ mọ́ wọn ní Imam Bukhari o, òun náà ti wà nínú àwọn tó ń sọ gbólóhùn yìí o. Wọ́n àwọn tí wọ́n jẹ́ tọ́lábà tẹ́lẹ̀ tí wọ́n ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé òun ló ní gbogbo student tó wà ní gbogbo òlu, kí gbogbo òlu wá kọ́lù sí pé àníbẹ̀ wọn náà ti di onísọkúsọ, ó ti di oníbídà. Sọ látara wípé kanú àwọn tó sọ̀rọ̀ yẹn mọ́ tó lọ́rọ̀ yẹn mọ́ lẹ́sẹ̀ nínú àwọn àfáà náà ni òun náà, ṣùgbọ́n òun gbà pé nǹkan tó ń gbà nìyẹn tí Imam Bukhari ní tó ní láti ọkàn nìyẹn. So gbogbo èèyàn wá kò lẹ́yìn ẹ̀ débi wípé Imam Muslim nìkan tó ṣe tírà Sahih Muslim tó kó jọ àwọn àhàdíìsì Sahih Muslim, òun nìkan kú lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà nìyí, ìyẹn ò sọ pé kó kú lẹ́ni Ọlọ́run ọba, ó tún fi hàn wípé ẹni Ọlọ́run ọba náà nìyẹn. So ìyẹn wà máa sọ lọ́dọ̀ Ọlọ́run ọba ni wípé yá muqallibal qulub thabbit qulubana ala ta'atik. Bọ́lọ́run ọba tó máa ń fi ọkàn yàn rinlẹ̀, fi ọkàn wa rinlẹ̀ sí lórí ìtẹ̀lé títí ẹ. So inú eléyìí ó máa sọ̀rọ̀ ládùá lọ́pọ̀lọpọ̀ ọgbà. So bẹ́ẹ̀ Ọlọ́run ọba ni wa laqad fatanna alladhina min qablihim, àwọn alágbùdáwọ̀ àwọn tó síwájú wọn wò, fala ya'lamanna Allahu alladhina sadaqu, ìpè látara rẹ̀ la ya'lamanna Allah, Ọlọ́run ọba wá fi rinlẹ̀ wípé Ọlọ́run ọba ó máa mọ̀, torí pé Ọlọ́run ọba, ọba tó mọ̀ nǹkan tó pamọ́ àti nǹkan tó wà ní gbangba ni. Ó wá tún fi rinlẹ̀ sí wípé a máa ti ṣe àfihàn àwọn tó sọ òdodo, torí ẹ̀ a máa lè ṣe òpínyà láàrin òpùrọ́ àtẹni tó sọ òdodo, láàrin ẹni tó jẹ́ mùmínì ní òdodo tó wá látọkàn rẹ̀ àti ẹni tó jẹ́ mùnáfìkì. Torí pé láyé Ànábì sallallahu alaihi wasallam, ó dẹ̀ gẹ́gẹ́ bí káwọn èèyàn sọ wípé Ìsìláàmù ti wá wà ní Mọ̀dínà báyìí o, ìtò wá kù wípé if you can't beat them, join them. Pé tó bá ti mọ̀ pé o ò lè, kò sí nǹkan ẹ̀sìn míì tó lè ṣe nínú Mọ̀dínà yìí o, àbí tó ṣe pé ẹ̀sìn Islam ni, wọ́n náà darapọ̀ mọ́ wọn. Sọ àwọn náà wọ́n wá darapọ̀ ní ẹni tó yẹ pé wọ́n máa pìtẹ́ǹdì lọ́kàn wọn ni wọn ò gbọ́ lọ́wọ́ bá gbọ́ dáadáa. Lọ́kàn wọn ni tí nǹkan dáadáa bá ṣẹlẹ̀ sí Islam ni wọ́n máa bàjẹ́, tí ìdàkejì bá ṣẹlẹ̀ sí Islam, bóyá àwọn ọ̀tá wọ́n fẹ́ borí wọn ni, inú wọn máa dùn, àbí kí ẹnìkan nínú àwọn mùsùlùmí kú nínú wọn máa dùn. So lè lára ìwà nífàk ni. Àwọn ni Ọlọ́run ọba yóò wá máa mà la ya'lamanna alladhina sadaqu, àwọn tó ń sòdodo wípé á ilé ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú gbólóhùn tó ń sọ jáde lẹ́nu olódodo, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú ọkàn rẹ̀ lódodo, ó dẹ̀ gbọ́ Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú àwọn iṣẹ́ tó ń ṣe lódodo. So ilé òun náà ni tẹ̀sídíkù yẹn. Torí pé káwọn sọ pé ìgbọ́ Ọlọ́run ọba gbọ́, àwọn míì wọ́n ní àtẹ̀sídíkù lásán ni. Tẹ̀sídíkù ni pé tí àwọn bá ti fọkàn gbàgbọ́ pé Ọlọ́run lọ́lọ́run, ṣùgbọ́n ojú eléyìí lọ, òdodo tẹ̀sídíkù yẹn yóò wà pẹ̀lú ẹnu, òdodo yẹn yóò wà pẹ̀lú ọkàn, yóò wà pẹ̀lú oríkèéríkèé ara. Ọlọ́run bá ní àwa máa mọ àwọn tó ṣe kí nìyẹn, Alladhina sadaqu, àwọn tí wọ́n ń sọ òdodo lẹ́nu wọn, wala ya'lamanna al-kadhibin, àdẹ̀mọ̀mọ́ àwọn tó ṣe kí ni, àwọn tó ń parọ́. Sọ ẹni tó ń parọ́ pẹ̀lú Ọlọ́run ọba àbí ẹni tó ń parọ́ tó ń gbọ́ Ọlọ́run ọba gbọ́, ibẹ̀ ni ó ti máa ń dáadáa ipá agbájá láti di àdánwò tó bá ti tẹ̀lẹ̀ tàbí àà Ọlọ́run ọba òṣè dá ọ̀. Bàtà náà bí sallallahu alaihi wasallam sí ìkan náà ọmọ rẹ̀ Ibrahim tó kú, ànábì lọ, ànábì omi bẹ́ẹ̀ sí ní kan lójú ànábì. Àwọn tó wá wà ń bẹ́ Abdurrahman bin Auf wọ́n aláàánú wọ́n ń bèèrè lọ́wọ́ nípa ó ṣe Ọlọ́run ọba àjánà omi jẹ́ ní omi ń jáde lójú rẹ̀. Ànábì wá sọ pé rahma, ìkẹ́lẹ̀ eléyìí tó mú òyìí, eléyìí kò sí nǹkan tó burú, ẹ̀ntádánwò bá kàn kó banú jẹ́, kó sunkún. Kódà gan àwọn olóyìnbó yẹn náà ni àwọn medical doctors, àwọn scientists, àwọn máa ń sọ wípé nígbàkúgbà tí omi bá ń jáde lójú, nígbà tí nǹkan àdánwò bá kànyàn, wípé eléyìí omijé yẹn náà wọ́n ń pè ní lacrima. Wọ́n ní tí omijé bá ń jáde lójú pé èèyàn fi ń relieve stress àti tension ni. Pé ẹni tí ó bóyá nǹkan ṣẹlẹ̀ sí ó wá fajú báyìí kò wá sunkún, tó bá kàn máa yá ni irú ẹni báyìí ó padà lè ṣe kí ni, ó lè break down. Tó jẹ́ pé bóyá nǹkan yẹn ó ní ẹnìkan ẹnìyẹn nísìn ó ti máa lé ní 40 years nísìn, torí pé ọmọ 75 ni. Wọ́n nígbà tó wà lọ́mọ ọdún 12 òun làdánwò kan. Kí lè làdánwò tó kàn? Wọ́n ní bàbá rẹ̀ kú. Ó dàbí bàbá àti ẹ̀gbọ́n rẹ̀ wọ́n kú nígbà yẹn. Bóyá gbọ́ kí ní ẹ bá yìí bí brain ẹ̀ kàn ṣe yẹ̀ nìyẹn. So ilé yóò kàn ṣe mọ̀kan tó ń ṣe mọ́ nìyẹn. Up till now báyìí nìsín, ó ń rìn normally, oúnjẹ normally, ṣùgbọ́n kò sẹ́yìn ẹ̀kan tó lè sọ pé nǹkan báyìí ló ń ṣe, torí pé ó yìí máa ń ṣe bí ọmọdé, wọ́n yìí máa ń gbé lọ sí psychiatrist tó máa fún lógún tó máa ń lò. Nísìnyí báyìí kò tí ì mọ̀ bóyá ó ní responsibility kan, kò mọ̀ nǹkan tó sọ. Ilé àdánwò kan nìyẹn. So nínú ẹ̀ òun wá ní pé tí a bá wá ń sunkún tó ní jáde lójú yẹn pé eléyìí tí máa fi ń relieve tension, ó máa fi ń relieve stress. Torí ẹ̀ ànábì sọ pé ìkẹ́ ni omi yìí, omi tó rí yẹn tó ń jáde lójú pé ìkẹ́ ni. Ànábì wá sọ pé inna Allaha la yu'adhab bidam'il 'ayn, Ọlọ́run bò ní fi ìyà jẹ èèyàn pẹ̀lú omijé tó ń jáde lójú yẹn, wala bi huznil qalb, kò dẹ̀ ní fi ìyà jẹ èèyàn pẹ̀lú ọkàn yẹn tó ń bàjẹ́, walakin yu'adhib bi'adha aw wípé Ọlọ́run àmọ́ ìtọ́ náà bó fi ṣe kí ni tí ó fi fìyà jẹ èèyàn, òun náà ni bi'adha wà fọwọ́ sí àwọn rẹ̀ pé gbólóhùn tó bá ń jáde lẹ́nu, ìsọkúsọ tẹ́nìyẹn bá ń sọ nígbà tí àdánwò bá kàn. So ìgbà yẹn náà ti máa mọ̀ pé á eléyìí pẹ̀lú àdánwò tó kàn yìí tó dẹ̀ tún ṣe sùúrù yìí, wípé eléyìí ó wà nínú àwọn sọ̀dìfín wala ya'lamanna al-kadhibin, ìpè tó lè sọ wá rẹ̀ tó yẹ ìtàdánwò kan tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ wọ́n tún gbangba afá ẹ̀rọ pẹ̀lú nǹkan tẹ́ ìsọ yóò ní ẹ̀sìn nílẹ̀ ìyá rẹ̀ Ọlọ́run ó ní kíní kan ní kan afá ẹ̀ṣọ́ ọ̀rọ̀ ẹnu yìí náà, ẹ̀ṣọ́ ọ̀rọ̀ ẹnu yìí yẹn tán tún sọ yẹn, ó bá tún bẹ̀rẹ̀ sí máa ya aṣọmọ́ rẹ̀ lára, ẹ̀ṣọ́ ìwà yìí náà, ó bá tún bẹ̀rẹ̀ sí ní pora mọ́lẹ̀. Eléyìí kọ́mọ̀ lọ́dọ̀ àwọn obìnrin. So kò ń ṣe nínú dáadáa oníkíyàn kú káwálá èèyàn lọ sí olókùú. Àwọn míì látọ̀ ọ̀nà jíjìn náà ti máa mú ẹkún tó máa sún. Wọ́n máa tó wá dé lókè náà ní ayálágbájá ó ti tó, ó ti tó, ó lè máa dákẹ́lẹ̀ kan náà, ó lè tán náà ẹkún máa mọ̀ wò báyìí wọ́n ní ah kí ní ìyá tó ń sunkún sí sí náà nìyí. So àwọn ní àwọn eléyìí ni àwọn ní whalers yẹn ni àwọn tí wọ́n máa lọ rẹ́ǹtì pé ó yá, ẹ wá bá wa wail, ẹ wá bá wa sunkún. Gbà míì tán máa fẹ́ gbé òkú kan lọ pé bóyá wọ́n fẹ́ lọ sí, wọ́n máa lọ rẹ́ǹtì wọn pé ẹ wá bá wa sunkún, káwọn èèyàn lè bá sọ pé àwọn èèyàn pọ̀ tí wọ́n ń sunkún tẹ̀lé òkú yẹn, ìyẹn dáadáa ni o. So ìwà máa sunkún wọn yí amọ́lẹ̀ tẹ̀lé òkú, eléyìí ò sínú dáadáa o. Kódà gan kò tún dá kókú má sọ àsọtẹ́lẹ̀ wípé tí má kú Ẹ má sunkún tẹ̀lé mi o, ẹ má pariwo, ẹ má pura mọ́lẹ̀ o, torí pé òkú ni. Ànábì ní la yu'azzab bi bukai ahlihi alayhi. Ìpè ẹkún táwọn aráalé rẹ̀ bá ń sun lórí rẹ̀, Ọlọ́run bá máa fìyà jẹ wọ́n, ó máa fìyà jẹ àwọn òkú tán àwọn aráalé rẹ̀ bá ń sunkún lórí wọn. Pé ẹni tí ò bá wá sọ àsọtẹ́lẹ̀ lélẹ́yìn wọn lọ ń bá àsọtẹ́lẹ̀ yẹn pé kó kìlọ̀ fún wọn, tí bá kú ẹ má sunkún ní ìtúṣe pé ẹ wá máa fara gbolẹ̀, ẹ máa fi ẹnu sọ̀sọkúsọ ní ẹni tí ó ń bú Ọlọ́run ọba. Ṣùgbọ́n tó wáyé pé ìsunkún pé omi kan ń jábọ́ lójú, ẹ̀rẹ̀ ń pamọ́, ẹ̀ ń sunkún ní èyí tó yẹ pé ẹ fẹnu sọ̀sọkúsọ, kò sí láìsí níbi eléyìí. Torí pé bíyàn wá kú fún yàn, ara fẹ́ra kù ni. Lára pé èèyàn wá compassionate, òun ni kí èèyàn banújẹ́. Ṣùgbọ́n kìí ṣe ara pé èèyàn wá compassionate, òun ni kí èèyàn tó wá mú ẹkún yẹn látọ̀nà jíjìn, kó wá máa sunkún, kó máa pariwo, kó wá máa jẹsẹ̀ mọ́lẹ̀, kó máa sọ̀sọkúsọ. Ọlọ́ọ̀bá ní wala ya'lamanna al-kadhibin, lára àwọn òpùrọ́ ní ẹni tó ṣe pé irú eléyìí ló ṣẹlẹ̀ sí, tó lóun gbọ́ Ọlọ́run bá gbọ́, tó yẹ pé kò fọkàn gbọ́ Ọlọ́run bá gbọ́, olóhun gbọ́ Ọlọ́run bá gbọ́, kò fi wà gbọ́ Ọlọ́run bá gbọ́, olóhun gbọ́ Ọlọ́run bá gbọ́, gbólóhùn ẹnu rẹ̀ kò fi gbọ́ Ọlọ́run bá gbọ́. So lè gbogbo wa náà ní láti ṣọ́ra wa dáadáa pẹ̀lú nǹkan tá a máa sọ nígbà àdánwò ni àti nígbà tá a bá wà nínú ìdẹ̀kùn. Nǹkan tá a máa sọ nígbàkigbà tí nǹkan kan bá kàn wá nínú fitna. So ìkàkà tá a máa fi sọ̀sọ̀kúsọ, ká máa tún kún fún ìbẹ̀ Ọlọ́run ọba, ká máa dúpẹ́ fún Ọlọ́run ọba, ká tún máa ṣe kí nìyẹn, ká máa ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run ọba. Ọlọ́run ọba fi sọ pé àwọn náà ni alladhina idha asabatuhumul musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo, àwọn ní ẹni tí àdánwò bá kàn, tí wọ́n máa tún wọ́n máa sọ pé inna lillahi, ọ̀dọ̀ rẹ̀ láti wá, gbogbo wa tọ́lọ́run ọba ni wá, wa inna ilayhi raji'un. Bákan náà dẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run gbogbo ó padà sí. Tí ẹnikẹ́ni tó bá ń sọ ilé, Ọlọ́run bá máa ṣe àdápadà olóore á fún ẹni yẹn. So mélòó mélòó náà àwọn ẹni tó ṣe pé Ọlọ́run bá ti dánwò tó sọ gbólóhùn yìí jáde lẹ́nu, Ọlọ́run bá dẹ̀ tún fún ní nǹkan míì tó tún dáa ju èyí tọ́lọ́run bá fún tẹ́lẹ̀ lọ. A rí ìyàwó Ummu Salama radiyallahu anha, nígbà tí ọkọ rẹ̀ kú, kúrò àwọn wo bí ẹni pé á Abu Salama, wọn ò lè ríyàn tó lè dàbí rẹ̀ láéláé, pé á ó dẹ̀ dùn gan, ó dùn, ṣùgbọ́n kò fẹnu ẹ̀ sọkúsọ. Kí ló ń sọ? Ó ní inna lillahi wa inna ilayhi raji'un. Gbólóhùn yìí tó sọ jáde lẹ́nu yìí, òun náà ni tánàbí kọ, òun náà dẹ̀ ló sọ. Tó lẹ́yìn náà, ẹni tó wá lóore ju Abu Salama lọ, Ọlọ́run bá wá fún sáré rẹ́ni yìí, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni pé ànábì padà propose rẹ̀ tí ànábì dẹ̀ padà fẹ́. Sọ eléyìí ni pé tí a bá ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run ọba nígbà tí ó bá dán èèyàn wò, nígbà ìdẹ̀kùn, nígbà ìnira, ìyẹn ó padà ṣe kíni, ìyẹn ó padà kó èrè rẹ̀. A fẹ́jú báyìí ní ìrọ̀lẹ́ yìí. Àbí Allah subhanahu wa ta'ala, nítorí jẹ́ àdánwò èsì ó mọ̀ ju tara lọ, Ọlọ́run ọba kí ó mọ̀ gbé kò wá. Nígbàkigbà tó bá dẹ́ni gbé àdánwò kan wá, kí Ọlọ́run ọba kó mọ́ fẹsẹ̀ wá rinlẹ̀ sínsín lójú ọ̀nà rẹ̀, kó mọ́ jẹ́ kí a rí àdánwò tí ó jẹ́ ká títẹ̀ kúrò nínú Ìsìláàmù, kó mọ́ jẹ́ kí a rí àdánwò tí ó jẹ́ ká kọ̀yìn sọ́lọ́run ọba, kó mọ́ jẹ́ ká rí àdánwò tí ó gbé wa kúrò nínú mọ́ṣáláṣí lọ sí ibòmíì táwọn èèyàn tí jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Wa sallallahu wa sallam wa barika ala Muhammadin wa ala ahlihi wa ashabihi ajma'in. Àwọn tá a bá ní ìbéèrè aláǹfààní.